Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ṣùgbọ́n tí ẹ bá mọ nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe, nígbà náà ẹ kàn sọ pé mi ò ní bẹ̀rù eléyìí, mo máa gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Ọlọ́run sì máa wà pẹ̀lú mi nígbà tí mo bá dé ojú ogun, ó sì máa fi nǹkan tí mo ní láti ṣe hàn mí. Mélòó nínú yín ló kàn ti sú kẹ́ ẹ máa ní ìmọ̀lára bí ẹni wípé gbogbo ìgbà lẹ̀ ń bá nǹkan kan jà? Ó dáa. Nígbà náà ọ̀nà tí ẹ fi lè bọ̀ nínú ìyẹn ni kí ẹ kọ́ bí ẹ ṣe lè jẹ́ kí Ọlọ́run gbé ìjà yín jà. Ọlọ́run ní ètò jíjagun. Ìgbàkigbà tí a bá sì wọnú ìjà, a ní láti mọ bí a ṣe lè jà ní ọ̀nà tí Ọlọ́run fẹ́ kí a jà. Mo sọ láàárọ̀ yìí wípé a ní àwọn ohun ìjà, ṣùgbọ́n àwọn ohun ìjà wa ò kì í ṣe ohun ìjà ti ara. Wọn kì í ṣe ohun ìjà tẹ́ lè rí tàbí fọwọ́ kàn tàbí tẹ́ lè lọ rà ní ọjà. Torí náà tí wọn ò bá kí ń ṣe ti ara, jẹ́ pé wọ́n ní láti jẹ́ àwọn ohun ìjà ti ẹ̀mí. Nínú wíwàásù ọ̀rọ̀ Ọlọ́run fún yín lálẹ́ yìí, mò ń ja ìjàkadì pẹ̀lú ọ̀tá nípa sísọ ọ̀rọ̀ Ọlọ́run. Mò ń ràn yín lọ́wọ́ láti jagun nínú ayé yín. Èmi náà sì ń jagun nínú ayé tèmi. Nítorí pé mo kàn ń sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n kún fún ìyè àti agbára. Ọ̀rọ̀ Ọlọ́run ò kàn kí ń ṣe ọ̀rọ̀ lásán. Ọ̀rọ̀ tó ń yí ayé ẹni padà ló jẹ́. Àwọn èèyàn ò kì í péjọ sínú ilé kan rìnrìn àjò kan sanwó ilé ìtura àti gbogbo àwọn nǹkan tí ẹ ti ṣe láti wá gbọ́ ẹnìkan kó dúró sókè níbí kó sì sọ̀rọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí kò bá jẹ́ nǹkan tó máa mú ìyàtọ̀ ńlá gidi wá nínú ayé yín. Mo sì nífẹ̀ẹ́ wípé ẹ̀ ń tẹ́tí sílẹ̀, ẹ sì fojú sí i. Ọ̀rọ̀ Ọlọ́run wọlé, ó sọ ọkàn wa di ọ̀tun, ó sọ̀kalẹ̀ sínú ọkàn wa, ó sì ń ṣe àwọn àtúnṣe fún wa. Torí náà a ní àwọn ohun ìjà ti ẹ̀mí. Ohun ìjà kan ní àlàáfíà. Rírìn nínú àlàáfíà nígbà tí ọ̀tá bá ń ju nǹkan tó dára jù tó ní sí yín jẹ́ ohun ìjà kan. Òdodo jẹ́ ohun ìjà kan. Mímọ̀ ẹni tí ẹ jẹ́ nínú Kristi jẹ́ ìhàmọ́ra kan, ṣùgbọ́n ó tún jẹ́ ọ̀nà fún yín láti bá ọ̀tá jà. Wíwọ fìlà ìgbàlà, ríronú bí ọmọ Ọlọ́run ṣe yẹ kó ronú. Bíbélì sì sọ̀rọ̀ nípa fífi idà olójú méjì náà, eléyìí tó jẹ́ ìwé yìí. Ẹ rí wípé kò sọ pé kẹ̀kàn wọ̀ sẹ́gbẹ̀ẹ́ yín, ó sọ wípé ẹ yọ́ jáde nínú àpò yín kí ẹ sì lò, ẹ fi idà olójú méjì yẹn jà. Nítorí náà a sọ̀rọ̀ díẹ̀ ní àárọ̀ yìí nípa lílo ọ̀rọ̀ Ọlọ́run lórí ọ̀tá, agbára sísọ ọ̀rọ̀ Ọlọ́run. Lálẹ́ yìí a máa ṣe ìwádìí nǹkan tí ààyè ìjà wa jẹ́, a sì máa kàn rí ohun tí Ọlọ́run lè ṣe fún wa tí a bá máa jà ní ọ̀nà tí ó fẹ́ ká jà. Kíróníkà kejì orí 20 ẹsẹ̀ 17. Ẹ kò ní í jagun rárá. Ẹ ṣáà dúró ní àyè yín kí ẹ sì farabalẹ̀. Ẹ ó sì rí bí Olúwa yóò ti gba ẹ̀yin ará Júdà àti Jerúsálẹ́mù là. Ẹ má fòyà, ẹ má sì jẹ́ kí ọkàn yín rẹ̀wẹ̀sì. Ẹ lọ kò wọ́n lójú lọ́la. Olúwa yóò wà pẹ̀lú yín. Ìròyìn rere nìyẹn àbí? Ẹ ò ní láti jagun yìí rárá. Ẹ ṣáà dúró ní àyè yín kí ẹ sì farabalẹ̀, ẹ ó sì rí bí Olúwa yóò ti gbà yín là. Báyìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún mo rò pé àyè wa ní ìdúró jẹ́, mo rò pé dúró sáàyè rẹ, dúró jẹ́ ní nǹkan tó ń gbìyànjú láti sọ. Ṣùgbọ́n tí ẹ bá ka gbogbo ìwé Kíróníkà kejì orí 20 yìí lákàyè, ìyẹn gangan kọ́ ni ipò tí ó ń sọ̀rọ̀ nípa. Torí náà máa bẹ̀rẹ̀ níbí yìí ní ẹsẹ̀ kìíní, a sì máa kó àwọn ẹ̀kọ́ tó dáa kọ̀ọ̀kan lálẹ́ yìí láti inú Kíróníkà kejì orí 20. Ẹsẹ̀ kìíní, lẹ́yìn eléyìí àwọn ará Móábù àtàwọn ará Ámónì àti díẹ̀ nínú àwọn ará Mẹ́húnì kó ara wọn jọ láti bá Jèhóṣáfátì jagun. Ṣé ẹ ti ṣàkíyèsí rí pé ọ̀pọ̀lọpọ̀ àìtì ló wà nínú Bíbélì? Ṣé ẹ sì mọ nǹkan, mo ti pinnu wípé gbogbo wa la ní àwọn àìtì tiwa náà bẹ́yẹn. Ó lè jẹ́ ọ̀gá àìtì tó burú, ará àdúgbò àìtì oníkanra, ẹ̀yìn ríro àìtì, àìní owó tó tó láti san àwọn gbèsè wa àìtì, ṣùgbọ́n gbogbo wa pátápátá ni a ní àwọn àìtì tó ń sá tẹ̀lé wa, àwọn nǹkan tó fẹ́ dánú bí wa. Àwọn kan wá sọ fún Jèhóṣáfátì pé ogun ńlá kan ń bọ̀ wá jà láti Édómù ní òdìkejì òkun. Wọ́n sọ pé àwọn ọ̀tá náà ti dé Asasoni Tamari tí a tún pè ní Engedi. Ẹ̀rù bà Jèhóṣáfátì gidigidi, mo sì fẹ́ kí ẹ fojú sí yẹn dáadáa nítorí pé èsì àdáyébá wa àkọ́kọ́ sí irú ìròyìn burúkú kankan tàbí wàhálà máa jẹ́ ìmọ̀lára ẹ̀rù. Báyìí nǹkan tí a bá ṣe ní ìkóríta yẹn ṣe pàtàkì gidi. Ọ̀rọ̀ ẹ̀rù gangan túmọ̀ sí láti sá kúrò tàbí sá fún nǹkan kan. Báyìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn kì í fẹ́ dojúkọ àwọn ìṣòro wọn, torí náà wọ́n máa wá ọ̀nà kan láti sá fún un. Àwọn kan máa ń mutí jù, àwọn kan máa jáde láti lọ Ná owó tí wọn kò ní láti ná kí wọ́n bàa lè má ronú nípa àwọn ìṣòro wọn. Àwọn kan máa lọ sùn, wọ́n kàn máa sùn ni. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn èèyàn kàn lè farapamọ́ sínú oògùn olóró. Àní oríṣiríṣi ọ̀nà ló wà tí àwọn èèyàn fi máa ń sá fún àwọn ìṣòro wọn. Ìyá mi sá fún àwọn ìṣòro tí a ní nínú ilé wa, ó sì pàpà fún wọn ní àrùn ọpọlọ. Wọ́n sì kú ní ọdún tó kọjá. Ní ọdún 77, wọ́n sì jẹ́ obìnrin gidi, ṣùgbọ́n wọn ò ní ayé. Wọn ò fi bẹ́ẹ̀ gbé ayé wọn, wọn ò sì ní ayé kan báyẹn náà. Ó sì burú jáì nígbà tí ẹ bá rí ẹnìkan tó ba ayé ara wọn jẹ́ nítorí pé ẹ̀rù ń bà wọ́n láti dìde sí tàbí dojúkọ ohunkóhun nínú ayé wọn. Mo sì kórìíra ìyẹn gidi nítorí pé mo rí nǹkan tó ṣe sí ìyá mi. Mo sì rí nǹkan tó kù díẹ̀ kó ṣe sẹ́mi náà. Mo sì rí nǹkan tó ṣe sí àbúrò mi ọkùnrin. Kódà mo tún rí nǹkan tó ṣe sí bàbá mi gan nítorí pé ìyá mi kọ̀ láti dìde sí wọn. Bóyá wọn ò bá ti rí ìrànlọ́wọ́ gbà, ká ní ìyá mi dìde sí wọn ni. A ò kí ń ran ara wa lọ́wọ́ tí a bá ń sá fún àwọn ìṣòro wa àti nígbà tí a bá ń tì wọ́n sẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run kò fún wa ní ìhámọ́ra kankan fún ìbàdí wa nítorí wípé kò retí wípé a máa máa sá. Ìkọ̀ọ̀kan nínú àwọn ìhámọ́ra tí ẹ kà nínú Bíbélì jẹ́ nǹkan tó ń ràn yín lọ́wọ́ nígbà tí ẹ bá ń dìde sí tí ẹ sì ń dojúkọ ọ̀tá. Mo sì fẹ́ràn nǹkan tí Bíbélì sọ nípa Dáfídì olùṣọ́ àgùntàn tó tiẹ̀ pàpà di ọba. Ó sọ pé nígbà tí ó fẹ́ bá Gòláyátì jà, ó sáré lọ sí ojú ogun. Mo sì fẹ́ràn ìyẹn, kò sáré kúrò nígbà tí ó rí Gòláyátì. Ó sáré lọ bá Gòláyátì ni. Ṣé ẹ sì mọ nǹkan tí mo rò? Mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń ro àwọn ìṣòro wa láròpa. À ń ronú nípa wọn dójú ibi tí wọ́n á ti máa bà wá lẹ́rù gidi gan ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì rèé, a ní láti kàn máa ronú ká sì kàn gbẹ́kẹ̀lé Ọlọ́run. Mi ò sì ní kí ẹ ṣe nǹkan òpònú o, ṣùgbọ́n tí ẹ bá mọ nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe, nígbà náà ẹ kàn sọ pé mi ò ní bẹ̀rù eléyìí, mo máa gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Ọlọ́run sì máa wà pẹ̀lú mi nígbà tí mo bá dé ojú ogun, ó sì máa fi nǹkan tí mo ní láti ṣe hàn mí. Mo sì mọ̀ pé ó ṣeéṣe káwọn díẹ̀ nínú yín máa farada àwọn nǹkan tí ẹ ní láti dojúkọ. Àwọn ọmọ tí wọ́n ti dàgbà tí wọ́n sì yàn yín jẹ. Kò yé mi ibi tí ìyẹn ti wá, ṣùgbọ́n ó nìyẹn, ẹ lè gbà á. Àmín. A ní láti dìde sí nǹkan tí Ọlọ́run fẹ́ kí á dìde sí nítorí kì í ṣe ẹ̀mí ojo ni Ọlọ́run fún wa bí kò ṣe ẹ̀mí agbára àti ti ìfẹ́ àti ọkàn tó yè kooro. Torí náà a ní láti kojú ẹ̀rù ká sì má jẹ́ kí ó yanjú wa. Torí náà ní kété tí Jèhóṣáfátì gba ìròyìn burúkú, ó bẹ̀rù. Àwọn kan wá sọ fún Jèhóṣáfátì pé ogun ńlá kan ń bọ̀ wá jà pẹ̀lú rẹ. Ẹsẹ̀ kẹta, nígbà náà ẹ̀rù bà Jèhóṣáfátì gidi. Ṣùgbọ́n ẹ wo nǹkan tó ṣe lẹ́yìn náà, mo fẹ́ràn eléyìí. Ó sì ṣètò ara rẹ̀ pẹ̀lú ìpinnu gẹ́gẹ́ bí nǹkan tó nílò pàtàkì láti wá ojú Olúwa. Ó kéde jákèjádò ilẹ̀ Júdà pé kí wọ́n gbààwẹ̀. Orí mi ò, irú ìyàtọ̀ wo ló máa wà nínú ayé wa? Àti pé kódà báwo gan ni ìjọ Kristi ò bá ṣe fanimọ́ra tó sáwọn tí wọ́n ti sọnù? Tó bá jẹ́ pé gbogbo ìgbà tá a bá ní ìṣòro, tẹ́rù sì bà wá, nǹkan tó kàn gangan tí a ṣe ni pé a ya àkókò díẹ̀ sọ́tọ̀ láti wá ojú Ọlọ́run. Àwùṣe ẹnikẹ́ni wà nínú ilé yìí lálẹ́ yìí. Ẹ má lọ sídìí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ lọ sórí ìtẹ́. A ò ní láti pe ẹlòmíràn, mo máa ń sábà sọ wípé wọn ò tiẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe ká sì béèrè nǹkan tí ó yẹ káwa ṣe. Ẹ jẹ́ ká wádìí nǹkan tí ètò ogun Ọlọ́run jẹ́, kí ni ìlànà ìjagun rẹ̀ gan-an nínú ogun kọ̀ọ̀kan tí a ní. A ní láti gbọ́ tààràtà látọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ Ọlọ́run ní iyì ju 10,000 ọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn èèyàn lọ. Ẹni gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run ṣáà lè ṣe yẹn dájúdájú o. Ẹ lè ní ìtọ́sọ́nà ti ẹ̀mí mímọ́, ẹ lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ẹ sì lè má gbọ́ àwọn ọ̀rọ̀. Mi ò kí ń wá àwọn ohun ní gbogbo ìgbà. Ṣùgbọ́n mò ń sọ fún yín, nígbà tí ẹ bá wá ojú Ọlọ́run, ẹ máa mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe láti inú yín wá. Ẹ máa ní ìtọ́sọ́nà ti ẹ̀mí mímọ́ tí ẹ ò bá tiẹ̀ mọ̀ ní àkókò yẹn gangan. Bí ẹ ṣe ń tẹ̀síwájú láti tẹ̀síwájú, ẹ máa ní ìtọ́sọ́nà, ẹ sì máa mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ọ̀nà kan ṣoṣo tí mo fi lè ṣe nǹkan tí mò ń ṣe ni nítorí pé mo ti kọ́ bí mo ṣe lè jẹ́ kí Ọlọ́run darí. Mo máa ń sábà ní ẹ̀kọ́ kan nígbà tí mo bá wá sókè níbí, ṣùgbọ́n lóòótọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń wàásù rẹ̀ lódì. Mo máa ń sọ àwọn nǹkan tí kò sí nínú rẹ̀. Àwọn nǹkan kan wà nínú ẹ̀ tí mi ò kí ń sọ. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, a ti tò ilé ayé wa débi pé kò sọ́nà fún Ọlọ́run láti wọlé rárá. Nítorí náà a ní láti kọ́ láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ Ọlọ́run lè yí ayé yín padà títí láé. Ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Ọlọ́run lè fún yín ní ìgboyà láti dojúkọ ohunkóhun. Ọdún 25 sẹ́yìn mo ní àrùn jẹjẹrẹ ti ọyàn.
Ó sì jẹ́ irúfẹ́ àrùn jẹjẹrẹ tó máa ń tètè hù. Ìso èèmọ̀ náà kéré gidi. Ṣùgbọ́n nígbà náà lọ́hùn, wọ́n máa ń ṣe àwọn iṣẹ́ abẹ tó yàtọ̀ gidi. Nítorí náà, mo ní láti ṣe ìkan nínú àwọn iṣẹ́ abẹ tó le náà lẹ́sẹ̀kẹsẹ̀ nítorí pé wọ́n ní eré gẹ́lẹ́ ni màmá fi ẹ̀mí mi ṣe tí mi ò bá yọ kúrò lára mi. Ó jẹ́ ìso tó ń gbára lé nǹkan tí wọ́n ń pè ní ẹstrogíìnì. Nítorí náà, tí a bá wò gan, àrùn jẹjẹrẹ jẹ́ ọ̀rọ̀ tó ń dẹ́rù bani. Àti pé mo rántí pé ẹ̀rù bà mí gidi gan ni màá kàn, ẹ̀rù yìí kàn máa bò mí mọ́lẹ̀ lẹ́yìn náà. Màá jẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ara mi sì máa le lẹ́ẹ̀kan sí, màá sì gbẹ́kẹ̀lé Ọlọ́run. Lẹ́yìn náà, ẹ̀rù yìí bá máa tún wá lẹ́ẹ̀kan sí i. Ní bí aago 3 àárọ̀ ọjọ́ kan àní, mo gbọ́ kedere nínú ẹ̀mí mi wípé mo máa ṣètọ́jú rẹ. O lè gbẹ́kẹ̀lé mi, mo máa ṣètọ́jú rẹ. Báyìí ṣe mọ nǹkan, àwọn èèyàn 500 ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti sọ ìyẹn fún mi. Èmi náà ti sọ síra mi. A ní láti bára wa sọ̀rọ̀ nígbà ìpọ́njú. Ó dá láti gba ọ̀rọ̀ ìyànjú látọ̀dọ̀ àwọn ẹlòmíràn. Ṣùgbọ́n mo kàn ń sọ pé nígbà tí Ọlọ́run sọ ìyẹn sí mi, àní níṣe ló dàbí pé ìgbà yẹn nígbàgbọ́ mi dìde sókè. Ìgbàgbọ́ ń wá nípasẹ̀ gbígbọ́ àti gbígbọ́ nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbàgbọ́ máa dìde nígbà tí ẹ bá gbọ́ ohùn Ọlọ́run. Inú mi sì dùn wípé ẹ wà níbí lálẹ́ yìí láti gbọ́ mi, ṣùgbọ́n nítòótọ́ mo lérò pé ẹ máa gbọ́ Ọlọ́run nípasẹ̀ mi. Tàbí mo lérò pé nǹkan kan tí mo máa sọ máa mú yín lọ sí ilé kí ẹ sì lọ wá ojú Ọlọ́run ní apá ibẹ̀ fúnra yín. Nítorí pé ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Ọlọ́run ní ìju 10,000 ọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn ènìyàn lọ. Ṣùgbọ́n a ò ní gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run tí a ò bá ní iye àkókò sọ́tọ̀ láti wá ojú Ọlọ́run. Mo sì mọ̀ pé àwọn kan wà níbí tẹ́ ẹ wà ní àwọn ibi tó yàtọ̀ nínú ìrìn yín pẹ̀lú Ọlọ́run. Mo sì lè sọ fún àwọn kan nínú yín pé ẹ wá ojú Ọlọ́run, ẹ sì mọ̀ ní pàtó nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa. Àwọn kan sì dàbí. Mo kàn ṣáà ti ń wọ̀ lórí móhùnmáwòrán, mo sì rò pé yóò dára láti wá wo bí o ṣe rí gangan. Ṣé ẹ mọ̀ ẹ́? Kò hàn dáadáa sí yín nǹkan tí ó túmọ̀ sí láti wá ojú Ọlọ́run. Ẹ kàn lọ dúró sínú ibìkan kí ẹ sì pa ilẹ̀kùn dé. Tí ẹ ò bá mọ bí ẹ ṣe lè wá ojú Ọlọ́run ní tòótọ́, ó máa pàdé yín níbi tí ẹ bá wà gangan. Ẹ ò ní láti lọ máa wá níbi tí òun wà. Áwù, mo ní láti tún ìyẹn sọ o. Mo ní tí ẹ ò bá mọ bí ẹ ṣe lè gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, ìròyìn rere nípa Ọlọ́run ni pé ó máa wá pàdé yín níbi tí ẹ wà. Gbogbo nǹkan tẹ́ ní láti ṣe ni kí ẹ jókòó síbì kan kẹ́ sì sọ pé Ọlọ́run, mo nílò rẹ. Mo ti wọ wàhálà. Mi ò kàn wulẹ̀ fẹ́ wúwà nínú ẹ̀rù. Mi ò kàn fẹ́ wúwà pẹ̀lú ìmọ̀lára mi. Mi ò mọ nǹkan tí mo lè ṣe. Bá mi sọ̀rọ̀ kí o sì darí mi kí o sì tọ́ mi sọ́nà. Nígbà náà tí ẹ ò bá gbọ́ nǹkan kan lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ má jẹ́ kó tojú sú yín kí ẹ sì bínú. Nígbà tí àkókò yín bá tán, ẹ kàn sọ pé Ọlọ́run kò burú. Mi ò tí ì gbọ́ nǹkan kan náà, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé o máa darí mi, o sì máa tọ́ mi sọ́nà. Bí mo ṣe ń bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀, mo máa ń sábà sọ pé o lè wa ọkọ̀ tí ẹ ti wà sílẹ̀. Àwọn díẹ̀ nínú yín ní láti gbé ayé yín jáde níbi tẹ́ ẹ wà sí kẹ́ sì bẹ̀rẹ̀ sí ní lọ síbì kan fún Ọlọ́run láti darí yín lọ síbikíbi. Àbí? Ẹ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run tààrà. Kíróníkà kejì orí 20 ẹsẹ̀ 4. Àwọn ènìyàn péjọ láti gbogbo ìlú Júdà, wọ́n wá béèrè ìrànlọ́wọ́ Olúwa. Kódà láti inú gbogbo ìlú Júdà ni wọ́n ti wá láti wá wá ojú Olúwa. Wọ́n ń wá pẹ̀lú gbogbo ìfẹ́ inú wọn. Mo fẹ́ràn ìyẹn. Àwọn ará ibí yóò ṣeré rárá. Mélòó nínú yín ló gbà pẹ̀lú mi pé ní kété tí ẹ bá ti ní ìṣòro tí ẹ̀rù sì bà yín, tí ẹ bá kàn máa gba ìṣẹ́jú 15 tàbí 20 ìṣẹ́jú, ìdajì wákàtí, nǹkan tó ń gbà yín láti wo ètò orí móhùnmáwòrán kan, ẹ lọ ẹ kàn jókòó kẹ́ sì sọ pé Ọlọ́run, mo ní láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Mo nílò ìtọ́sọ́nà rẹ. Orí mi ò. Báwo lẹ ṣe rò pé àwọn nǹkan ṣe máa yí padà nínú ayé? Ṣé yẹn ò ní yani lẹ́nu ni? Ó máa jẹ́ nǹkan ìyàlẹ́nu. Ẹsẹ̀ 5, Jèhóṣáfátì bá dìde dúró láàrin àwọn tí wọ́n ti Júdà àti Jerúsálẹ́mù wá sínú tẹ́ḿpìlì níbi tí wọ́n péjọ sí níwájú gbọ̀ngàn tuntun. Ó sì sọ pé mo sì nífẹ̀ẹ́ àwọn ẹsẹ̀ Bíbélì tó kàn wọ̀nyí. A máa kà dé ẹsẹ̀ 9 nítorí mo fẹ́ kí ẹ ṣàkíyèsí wípé Jèhóṣáfátì bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀, ṣùgbọ́n ó gbà á ní ẹsẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti sọ fún nǹkan tí ìṣòro rẹ̀ jẹ́. Àwọn ẹsẹ̀ mẹ́rin àkọ́kọ́, gbogbo nǹkan tó ń ṣe ni láti sọ fún Ọlọ́run bó ṣe tóbi tó. Orí mi ò, ẹ̀kọ́ kan wà níbí yìí. Ó ní Olúwa Ọlọ́run àwọn bàbá wa, ṣé bí ìwọ ni Ọlọ́run ọ̀run, ìwọ ni ó ní àkóso ìjọba gbogbo orílẹ̀-èdè. Agbára àti ipá wà ní ìkáwọ́ rẹ, kò sì sí ẹni tí ó tó dojúkọ. Ṣé bí ìwọ Ọlọ́run wa ni ó lé gbogbo àwọn tí wọ́n ń gbé ilẹ̀ yìí tẹ́lẹ̀ kúrò fún àwọn ọmọ Ísírẹ́lì ènìyàn rẹ, tí o sì fi ilẹ̀ náà fún àrọ́mọdọ́mọ Ábúráhámù ọ̀rẹ́ rẹ títí láé.
Wọ́n ti ń gbé ibẹ̀, wọ́n sì ti kọ́ ibi mímọ́ síbẹ̀ fún ìjọsìn ní orúkọ rẹ. Nítorí pé tí ibi bá dé bá wa, tàbí ìdájọ́ tàbí àjàkálẹ̀ àrùn tàbí ìyàn, a ó dúró níwájú ilé yìí àti níwájú rẹ. Nítorí orúkọ rẹ, àpẹẹrẹ ẹ̀mí mímọ́ rẹ wà nínú ilé yìí. A ó ké pè ọ́ nínú ìyọnu wa. Ó gbọ́ tiwa, ó sì gbà wá. Báyìí ó ń sọ pé tí a bá ní ìṣòro, nǹkan tí a máa ṣe nìyí. Kò tiẹ̀ tí ì sọ fún Ọlọ́run pé ò ní ìṣòro. A ó ké pè ọ́ nínú ìyọnu wa, ó gbọ́ tiwa, ó sì gbà wá nítorí ìwọ ni a tóbi jùlọ. Kò sì sí nǹkan kan Ọlọ́run tí ò lè ṣe. Ó fẹ́ lè dàbí pé ó ń lo ọgbọ́n orí díẹ̀ níbí yìí. Ó dàbí pé màá wú Ọlọ́run lórí lẹ́yìn náà màá wá sọ nǹkan tí mo fẹ́ gangan fún un. Dájúdájú sì rèé, Ọlọ́run ti mọ ṣẹ́ mọ̀ nǹkan tó ń bọ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ràn wípé kò kàn sáré wọlé kó sì bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún nǹkan kan. Nísinsìnyí wo àwọn ọmọ ogun Ámónì àti ti Móábù àti ti òkè Seiri, àwọn tí o kò jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì bá jà. Nígbà tí wọ́n ń bọ̀ láti Íjíbítì, o kò jẹ́ kí wọ́n pa wọ́n run. Ó ń sọ wípé ó dá Ọlọ́run. Nígbà tí wọ́n wá sí ilẹ̀ Ísírẹ́lì, Ísírẹ́lì ò bá ti pa wọ́n run, ṣùgbọ́n o ò gbà fún wọn. Wò ó, wọ́n ń fi burúkú san ire fún wa, wọ́n ń bọ̀ wá lé wa kúrò lórí ilẹ̀ rẹ tí o fún wa bí ìní. Ẹsẹ̀ 12, báyìí ó ti fẹ́ wọ inú rẹ̀ lọ o, ìwọ Ọlọ́run wa dá wọn lẹ́jọ́. Nítorí pé agbára wa kò tó láti dojúkọ ogunlọ́gọ̀ àwọn ọmọ ogun wọn tí wọ́n ń kó bọ̀ wá bá wa jà. A kò mọ ohun tí a lè ṣe, ìwọ ni agbójúsókè tí à ń wò. Báyìí ẹsẹ̀ 12 ṣe pàtàkì gidi gan ni. Nítorí pé ní báyìí ó ń sọ pé, wò ó, ó tóbi jùlọ, ó sì lágbára, ó lè ṣe ohunkóhun, kò sí ohun tí ò lè ṣe. Tí mo bá ní ìṣòro kankan, ìwọ ni màá sátọ̀ pẹ̀lú rẹ̀, ó sì máa yanjú rẹ̀ dájúdájú. Báyìí àwọn ọ̀tá wọ̀nyí tí wọ́n ń bọ̀ wá bá wa, ká ní o ti jẹ́ kí á pa wọ́n run láti ìbẹ̀rẹ̀ ni. Nígbà náà wọn ò ní máa dà wá láàmú, ṣùgbọ́n ó ní ká má ṣe àsìgbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Torí náà báyìí ni wọ́n ṣe san wá lẹ́san nípa gbígbógun tì wá. Torí náà bákan bákan ó ń sọ pé Ọlọ́run, ìṣòro tí mo ní yìí jẹ́ wàhálà rẹ. Bákan bákan. Àní, nígbà tí Ọlọ́run ṣí ojú mi sí eléyìí ṣe ni mo dàbí, ó mà dára o. Àní, ká ní ìkan nínú àwọn ọmọ mi fẹ́ yá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mi fún ọ̀sẹ̀ kan, tí wọ́n kàn wá tí wọ́n sì ní, ṣé mo lè yá ọkọ̀ yín fún ọ̀sẹ̀ kan, tàbí tó burú ju ìyẹn lọ, kó kàn rò pé máa gbé fún òun kó sì mú kọ́kọ́rọ́ mi kó sì gbé ọkọ̀ náà. Hey, ìyẹn ò ní lọ dáadáa o. Tí wọ́n bá tiẹ̀ sọ pé màá nílò ọkọ̀ yín fún ọ̀sẹ̀ kan, mo lè gbé fún wọn, ṣùgbọ́n inú mi lè má fi bẹ́ẹ̀ dùn nípa rẹ̀. Nídàkejì ẹ̀wẹ̀ tí wọ́n bá wọlé wá, ọmọ mi, ẹ̀yin lẹ dára jùlọ o. Ẹ jẹ́ kí n sọ fún yín màámi, tí mo bá ní ìṣòro kankan, mo mọ̀ pé mo lè sá wá bá yín tààrà. Ẹ ò sì ní láéláé dá mi padà nítorí pé ẹ̀yin ni ẹ dára jùlọ, ẹ̀yin lẹ lawọ́ jùlọ, ẹ ti lọ wà jù ìyá tó jù ìyá lọ nìyín. Ní gbogbo àgbáyé yìí, mo sì nífẹ̀ẹ́ yín pẹ̀lú gbogbo ọkàn mi. Ẹ dì mọ́ mi màámi. Gbogbo ẹ̀ jẹ́ nípa fífi Ọlọ́run ṣe àkọ́kọ́. Kódà tí ẹ bá ṣe àkíyèsí àdúrà Olúwa, mo ti ń ronú nípa ìyẹn lónìí. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ. A fìyìn fún kí á tó mẹ́nu bà ìbéèrè kankan bó ti wù kó kéré mọ́. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Rárá, a ò kàn ní wọlé ká sì ní fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí o. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a tóbi jùlọ. Mímọ́ ni ẹ́ Ọlọ́run. Ìwọ ni ó dára jùlọ, ìwọ ló gbayì jùlọ, ìwọ ló tóbi jùlọ. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa, gbà wá lọ́wọ́ ibi. Mò ń fún yín ní ìlànà ìjagun lálẹ́ yìí. Ẹsẹ̀ 12, Ọlọ́run wa, ṣé ìwọ ò ní dá àwọn èèyàn wọ̀nyí lẹ́jọ́ nítorí pé agbára wa kò tó láti dojúkọ ogunlọ́gọ̀ àwọn ọmọ ogun wọn tí wọ́n ń kó bọ̀ wá bá wa jà. A kò mọ ohun tí a lè ṣe, ìwọ ni agbójúsókè tí à ń wò. Ẹ ò ní láíláí rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run dìgbà tí ẹ bá gbà pé ẹ ò lè ṣe fúnra yín. Ìkan nínú àwọn ìdí tí a ṣe máa ń lu ara wa pa ni pé a kàn ṣáà máa ń gbìyànjú láti ṣe láì nílò ìrànlọ́wọ́. Ó dàbí ọmọ ọwọ́ kan. Wọn ò lè so okùn bàtà wọn ọmọ kékeré ọmọ ọdún kan, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣe é. Màá ṣe fúnra mi, màá ṣe fúnra mi, màá ṣe fúnra mi. Wọ́n máa wá, wọ́n á kọ iwájú aṣọ sẹ́yìn, wọ́n á wọ aṣọ lódì, wọ́n á kọ iwájú ṣòkòtò sẹ́yìn. Wọ́n ti ta àwọn okùn bàtà méjèèjì papọ̀ ní kókó. Ṣùgbọ́n orí mi ò wọ́n ṣe fúnra wọn. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Bíbélì, àwọn onírẹ̀lẹ̀ nìkan ló lè rí ìrànlọ́wọ́ gbà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, ó ṣòro fún àwọn èèyàn láti sọ pé mi ò lè ṣe eléyìí. Eléyìí ti pọ̀jù fún mi Ọlọ́run, ṣùgbọ́n kò pọ̀jù fún ìwọ.
Mi ò mọ nǹkan tí mo lè ṣe. Nítorí Ọlọ́run, mi ò mọ ìdí tó ṣe le gidi gan ni fún wa láti kàn sọ pé mi ò mọ̀. Mi ò ní òye nípa rẹ̀. Ṣùgbọ́n ṣá mo mọ ẹni tí ó mọ̀ ọ́n, mo sì máa lọ bá a, ó sì máa fi nǹkan tí mo ní láti ṣe hàn mí. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ ò ní láíláí wà láì ní ọ̀nà àbáyọ. Ẹ lè má mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ṣetán tí àkókò sì tó, Ọlọ́run máa darí yín, ó sì máa tọ́ yín sọ́nà, ó sì máa fi nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe hàn yín. Nídàájí àkókò náà sì rèé, ó ń darí wa, a ò sì tiẹ̀ mọ̀ wípé ó ń darí wa. Ọlọ́run wa, ṣé ìwọ ò ní dá wọn lẹ́jọ́ ni? Nítorí pé agbára wa ò tó láti dojúkọ ogunlọ́gọ̀ àwọn ọmọ ogun wọn tí wọ́n ń kó bọ̀ wá bá wa jà. A kò mọ ohun tí a lè ṣe, ìwọ ni agbójúsókè tí à ń wò. Ìwọ ni agbójúsókè tí à ń wò. Gbogbo àwọn ọkùnrin Júdà dúró níwájú Olúwa pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́ wọn, àwọn aya wọn àti àwọn ọmọ wọn. Mo sì kọ́ síbi àyè kékeré yìí pé wọ́n dúró. Ẹ sì wò, ibí yìí ni a ti máa ń tàsé rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. A máa lọ, a sì máa lọ gbé àwọn ìbéèrè wa síwájú Ọlọ́run. Lẹ́yìn náà nǹkan kò ní ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Torí náà a máa lọ láti gbìyànjú wíwá ọ̀nà mìíràn láti ṣe àwọn nǹkan náà fúnra wa. Bóyá tí Ọlọ́run ò bá rí nǹkan kan ṣe sí, a máa ní ètò mìíràn. Wọ́n dúró, wọ́n ní a ò lè ṣe eléyìí Ọlọ́run. Torí náà ṣe mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run kàn máa dúró díẹ̀ láti wò bóyá ẹ máa dúró tàbí bóyá ẹ máa tẹ̀síwájú láti wọnú àwọn iṣẹ́ ẹran ara lọ. Ábà. Ọlọ́run o, mo gbẹ́kẹ̀lé ọ láti gba ọkọ mi là. Ṣùgbọ́n bóyá tí ẹ bá nílò ìrànlọ́wọ́, màá ra díẹ̀ nínú àwọn ìwé Joyce Meyer wọ̀nyẹn, màá sì fàlà sábẹ́ àwọn nǹkan kọ̀ọ̀kan, màá sì fi wọ́n káàkiri inú ilé. Màá gbọ́ àwọn àwo pélébé CD wọ̀nyẹn nígbà tó bá wà nílé, màá sì tan ètò orí móhùnmáwòrán yẹn. Báyìí ṣe mọ̀ pé tí Ọlọ́run bá darí yín lóòótọ́ láti ṣe irú nǹkan bẹ́yẹn, ó ṣeéṣe pé ẹ máa rò pé ó ṣèèṣì ní ẹ ò tiẹ̀ ní mọ nǹkan tẹ̀ ń ṣe gangan. Àwọn iṣẹ́ ti ẹran ara jẹ́ àwọn èrò ọkàn tiwa gangan láti ṣe nǹkan tí Ọlọ́run nìkan lè ṣe. Wọ́n sì jẹ́ àwọn iṣẹ́ tí kì í ṣiṣẹ́. Wọ́n sì máa ń wọ̀ wá lọ́rùn. Mò ń sọ fún yín nígbà tí mo gbìyànjú gidi gan ni láti yí Déèfù padà. Orí mi o. Báyìí ó kù díẹ̀ ká pé 50 ọdún ó sì wà bákan náà o. Mi ò fẹ́ràn rẹ̀ nítorí pé ó nífẹ̀ẹ́ oríṣiríṣi àwọn eré ìdárayá, èmi ò sì bìkítà nípa eré ìdárayá kankan. Ó dẹ̀ sì nífẹ̀ẹ́ wọn, àwọn eré ìdárayá tó ń wò gan ti wá pọ̀ sí. Àní bọ́ọ̀lù aláfọwọ́gbá ò sí níbẹ̀ tẹ́lẹ̀, báyìí òun ni ní gbogbo ìgbà. Àní ó kàn. Òun ni gbogbo nǹkan báyìí. Ó ń lọ wo bọ́ọ̀lù aláfọwọ́gbá, ó ń lọ wo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, mo sì gbìyànjú gidi láti yí i padà. Ṣé ẹ sì mọ nǹkan, ẹ ò lè yí àwọn èèyàn padà, Ọlọ́run nìkan ló lè yí àwọn èèyàn padà. Tí ogun yín báyìí bá sì jẹ́ ẹnìkan tí ẹ ò lérò wípé ẹ lè faradà tí wọn ò bá yí padà, nígbà náà ẹ ò tí ì mọ ọlọ́kọ̀ tó ń wà yín o. Nítorí pé tí Ọlọ́run bá fi yín tì wọ́n, ó lè fún yín ní oore ọ̀fẹ́ láti wà níbẹ̀ kí ẹ sì ní ìdùnnú tí wọn ò bá yí padà. Àá ẹ ẹ ẹ mi orí yín rárá, ábà ẹ má ju òkòlù mi o. Mi ò sì sọ̀rọ̀ nípa tí ẹnìkan bá ń nà yín tàbí tó ń fìyà jẹ yín tàbí àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo kàn sọ̀rọ̀ nípa àníṣe mọ̀ àwọn èèyàn máa ń kọra wọn sílẹ̀ nítorí pé ọkọ wọn fẹ́ràn eré ìdárayá. Àwọn èèyàn ń kọra wọn sílẹ̀ nítorí pé wọn ò bá ara wọn mu. Ẹ ta ló bára wọn mu gan-an? Àní èmi àti Déèfù kan yàtọ̀. Bí àwọn méjì kankan ṣe lè yàtọ̀ ni. Mo máa ń sọ̀rọ̀ gidi, òun ò kí ń fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo máa ń ṣe mọ̀ gùrù nípa gbogbo nǹkan, òun sì dàbí gbé àníyàn rẹ̀ lé lórí. Gbogbo nǹkan máa dára, ó máa sábà sọ pé ó máa ń sáré síwájú Ọlọ́run, mo sì sọ pé bẹ́ẹ̀ ni ìwọ dẹ̀ jìnnà lẹ́yìn rẹ̀. Mo fẹ́ ṣe àwọn ìpinnu bíi ti eléyìí gangan, òun sì máa ń sábà dàbí. Ẹ ká máa wò ó. Ká máa wò ó, ká ronú nípa ìyẹn fúngbà díẹ̀. Mi ò fẹ́ ronú nípa ẹ̀, mo fẹ́ ṣe ìpinnu. Àwọn iṣẹ́ ẹran ara tí kì í ṣiṣẹ́. Ẹ ní láti dé ìkóríta. Ọlọ́run. Ta ni mo rò pé mo jẹ́ láti rò pé mo lè yí ẹnikẹ́ni padà gan? Kì í sì ṣe yẹn nìkan, Ọlọ́run, mo nílò ìyípadà ju ẹnikẹ́ni lọ nílé ayé yìí. Torí náà, mi ò ní láti máa gbìyànjú láti yí ẹlòmíràn padà. Ṣáà kàn yí èmi padà, kó o sì ṣe nǹkan tó o bá fẹ́ ṣe pẹ̀lú àwọn yòókù. Báyìí ó ṣeéṣe kí ẹ rí àwọn iṣẹ́ díẹ̀ ṣe. Ẹ ò ní láti ja àwọn ìjà yín nítorí pé Ọlọ́run máa jà fún yín. Ẹ kàn rọra gbà pé ẹ nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ fún un ní agbára kí ẹ sì yìn ín lógo nígbà tí ẹ ń dúró.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.